Have been on this platform, if you've been following the trends, entertainment, and social media activities out there, particularly that of Nigeria, you must have heard of a popular ex-political office holder, Senator Dino Melaye, and all of his escapades. Dino Melaye used to be a married man, and from what we know, he has three children, I think two boys and one girl. But somehow, probably as a result of his infidelity or as a result of some other issues that we do not know, he seems to be doing on and off with his wife. Now, that being said, let us leave that aside. We don't want to pry into his family. Let us look at the activities of Dino Melaye and certain people who are in the entertainment industry. We all know that most politicians in Nigeria will often go for either broadcasters on TV or entertainers, either music or movie industry. Now, many a times we do see many of these movie actors and actresses, particularly the actress, they kind of flaunt what people believe might not be coming from the movie industry. Well, I do not want to say the industry does not pay them at least something, but some of them want to show maybe packaging, false life, fake life, and all of that. But the truth and reality is that the women, aside having either a wine shop or a boutique or sell gold online and all of that, there are other activities that they engage themselves in. The kind of job they do, it's a job that puts them out there, and they have to compete. The competition is always strong and severe. They want to shine, outshine each other and all of that. That kind of put them into a situation that many of them did not even think about. And some of them often they go in to the movie industry and whatever it is that they are going into because they need an extra, and that extra is the biggest. And when I say biggest, I mean the biggest source of their income. Now, Dino Melaye and a woman, an actress that is not too much on the movie sets as at some couple of years, at least till now, we've not seen too much of her acting, or is she going to tell us she's directing? I'm talking of Iyabo Ojo. The news broke out back then that Iyabo Ojo and Dino Melaye were about to get married. Well, I'm not going to say they never had one or two things, because Dino Melaye, if you look at his personality, you will know that he's that kind of person that will want to freestyle with this person and that and that and that. Now, when Iyabo Ojo started hinting or the story started coming out about marriage, that is when all hell broke loose. I do not want to think that Dino Melaye, with what he has acquired and the political journey he has taken in his life, he want to settle with Iyabo Ojo. Iyabo Ojo is a single mother, I think a mother of two grown-up children. Even her daughter is old enough right now. Recently, she had a birthday, and she's just there doing her things. Although there are a lot of stories surrounding her daughter, what Iyabo Ojo does with her daughter, how she gives her daughter to some people. But that is not what we want to say because we don't have solid proof here. But we want to talk about Iyabo Ojo and what she is doing right now. Right back then she came out crying and screaming, and a voice note was leaked by one of her friends. It has to do with another actress called Omoboti and another Kayamata and another other lady that is called Roman Goddess. It's like Dino Melaye selects some women who have heavy backside, women who have extra, extra behind. That is what Dino Melaye goes for. Iyabo Ojo cannot compete, even though she went for some surgery and all of that. Iyabo Ojo cannot compete with Omoboti. Omoboti seems to have it extra bigger. And what we heard is that Omoboti found a way to sneak into Dino Melaye, or is it Dino Melaye that felt that Iyabo Ojo was becoming too clingy? He was trying to cling to him, and he felt that, no, this is not what I want. And since marriage stories begin to come into it, he had to get rid of Iyabo Ojo. Omoboti came in. Omoboti did her own codedly. In fact, not so long ago, we saw An actress too, Yoruba actress, although she's an Igbo girl, married, supposed with a child and all of that. She also took a picture and said, "I'm with my uncle." And we all looked at it. This background looks like an hotel. And it's like, we know what Dino Melaye does. He likes that extra meat. And these women are not even shy or afraid to show these pictures. They don't care. We all know that their marriage is not really marriage, marriage. They can't be married. It's not possible for them to be like really married. Now, Dino Melaye knows that Iyabo Ojo is not coming for any other thing than for fame, extra fame, like money. She has the fame, like people know her. But attaching herself to Dino Melaye is going to give her an extra boost, and of course the money. Dino Melaye does not want any of this. He's not stupid in that way. Aha. So what is happening right now and what people are telling Iyabo Ojo is that don't come back again to come and cry like how you did. Because right now we heard that Iyabo Ojo and Dino Melaye are back together since Omobutty has cleared herself. Omobutty too has two children, a boy and a girl, grown-up boy now and a girl. So it's like Omobutty is out of the show. Iyabo, Roman Goddess had a kind of short sting, you know, with this same Dino Melaye. So all of this, it seems like they are kind of a little bit out of the radar of Mr. Dino Melaye. And now Dino Melaye and Iyabo Ojo may be like, all right, sorry, then it was the way you handled it and all of that. You know how men do sometimes when it feels like, I think I'm thirsty for this woman once again, or everywhere is dry, or at all, at all, you know, something like that. It could be, who knows, who knows, who knows. And it could be that Iyabo Ojo is coming back this time around to kind of do what they call payback. Iyabo Ojo knows that Dino Melaye is also a strong person, a strong man, apart from, you know, what they do, you know what it is, apart from politics and all of that that we see out there as a senator and all of that. These guys don't roll easy. They do a lot of very diabolic things to keep themselves there because they know it's a tug of war. So these are the kind of people that roll together. And Iyabo Ojo, you know, arranging herself here and there with different people here and there, it's not just going to be like a joke. She's not going to go in there for nothing. If you don't believe what I'm saying, I want you to hear this voice note that got leaked by a friend of Iyabo Ojo. This video audio was leaked out back then, and you know, it shows the reality because she was there laying curses and shouting and screaming and crying, saying that this man, Dino Melaye, if you ever offend a woman, if you offend me, this and this and that, how dare you, blah, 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 you deny me, how you deny me here, deny me here, that you don't know me, that you never had anything to do with me. So you do the promise marriage thing to get a woman. That is what you do. Let us hear what she said in this leaked audio.
Kí kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo nǹkan kí inú ẹ máa dùn kálẹ̀. O lè ní gbogbo nǹkan kí ayé máa dẹ̀ ẹ́ láàmú lọ́tùn lósì ní rògbòrògbò ní rabaraba. Obìnrin ni ò gbọdọ̀ ṣe. Tó o bá mọ̀ yẹn mọ̀ lẹ́nu. Bèrè láwọn tó ń ṣe àdúrà fún ẹ tó bá ń ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, òde lè má ṣe obìnrin. Ìwọ ń sọ fáwọn ọmú wá àtàwọn girlfriends.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ ta ló díjà wọn báyìí? Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ kí lorúkọ ẹni tẹ́ gbọ́?
Mo wá.
Mi wá. Kàyàmáta. Ẹ máa gbọ́ o.
Lẹ́yìn náà tún kí ló kọ́ mọ̀ iná bí ọjọ́ ìkẹwọ́.
Bí ọdún òkè owó ọmọ bọ̀tí.
Ìwọ ò mọ̀ èmi rí, ìyẹn number one.
Ìyábọ̀ ò ní kú rè.
Èmi bí wọn kiri pé mi fẹ́ fẹ́ wò.
Ṣòǹtàn ṣé ń gbọ́?
Nínú dídè ni mo jókòó. Mi ì kọ́ lẹ́tà bàbá ẹ̀. Mi ì dẹ̀ ń ṣe ọmọ bẹ́ẹ̀. Èmi ń ṣe ọmọ tẹ̀lé rubbish o. Mo máa ń sọ fún yín pé gbogbo tó máa lọ bá àwọn girlfriend yẹn tó máa lọ máa parọ́ fún ẹ tó ń sọ fún wọn kiri pé o ò lè ní rí, èmi lè ní bí ẹ kiri, o ò fẹ́ mi, èmi ò wá bẹ́ẹ̀ dín nù, má jẹ́ kí n fún ẹ ní èpè. Torí tí bá fún ẹ ní èpè, kò sí babaláwo, kò sí àfà, kò sí oníṣègùn tó máa wẹ̀ mọ́ fún ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Dino, lọ bèrè mi dáadáa. Orúkọ ìyá mi ni Olúbùnmi Fẹ́tùkà, lọ bèrè mi dáadáa. Mo kúrò nínú ọmọ tó gbọ́dọ̀ ṣe. Torí mi ò kí ń tọ́yàn kọ́ má tọ̀ mí ni. Má tọ̀ mí dínú o. Má ojú tó bá tún dì náà, tí bá tún gbọ́ pé òdì náà.
Ẹ máa láìkí gbé burú bẹ́ẹ̀ ṣe dákẹ́.
Ẹ wo ọmọ fẹ́ ké pàápàá mo mú mọ́ra ni.
Ẹ máa pè é lọ.
Ìyábọ̀ kọ̀ fẹ́ kí n bá yé òun jẹ́ ni.
Tó bá ṣe ń dì
Ah.
tó bá ṣe ń dì náà wọ́n wà ókè torí nìkan máa bẹ̀rẹ̀ sí ní dì náà ìgbẹ́ láti èmi lọ. Bẹ́ẹ̀ tó bá dì náà sọ pé èmi Ìyábọ̀ lè ní lè lọ kiri. Àjẹ́ kí n tó tà àti kò sí. Àti kí n fi é lẹ̀.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Èmi mo ṣe wà yìí láti orí mi tí kò ná ẹsẹ̀ mi ò tún orí mi mọ́ ni mo sọ. Èmi àti ẹkùn tó sì nǹkan mí ìmọ̀ tó máa pa èmi àti ẹkùn nílé ayé yìí mọ́. Kò sí nǹkan tó fẹ́ kí ó ṣe mọ́ nílé ayé mi. Ní títí ni ní ọ̀rẹ́ ni o ní ọ̀rọ̀ ni kò sí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ lọ́hùn. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kòtò ayé. Mo ti fi ẹ́ lẹ̀. Ṣùgbọ́n tó bá ń bá táwọn gẹ́sẹ̀ bá ń bí ẹ́, jẹ́ kí orúkọ tèmi Ìyábọ̀ kó máa kòrò lẹ́nu ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mú orúkọ tèmi kúrò nínú ẹnu ẹ. Ní ọjọ́ kọjọ́ tó bá ti wúra inú ẹ, tó sọ fún àwọn èèyàn pé èmi lè ní lè wọ́n kiri. Nígbà tí tó bá ṣẹ̀ sí ìdí Ọlọ́run àtàlù ṣẹ̀ sí ẹ̀kọ́ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbi kí ni tó bá rọjọ́ mi tó ní burúkú Ọlọ́run bá mi
Wọ́n bí náà ẹ fún gbogbo èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀.
You know, at your age.
Ẹ ṣáà mọ wọn.
Yeah.
Your status, I am highly disappointed in you. I am highly disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé àwọn tó máa rí, àwọn tó máa rí, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn. Wàá máa sọ fáwọn obìnrin tó fẹ́ máa rí wọn. Wàá wá padà lẹ́yìn, wàá lọ máa deny àwọn ọlọ́wọ́.
Ṣé ń gbọ́ o?
Yeah.
Àdìsí òun deny mi fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé mi lè ní lè wọ́ kiri. Tó bá jẹ́ pé ayé tó pọ̀ nìyẹn nínú kò lè wọ́ọ̀kì fún ẹ. Jẹ́ kí n sọ kí nìkan fún ẹ tó bá mọ̀ lẹ́yìn. Obìnrin ni ẹni tí kò yẹ kó máa ṣe. Obìnrin ni ẹni tí kò máa respect tó bá mọ̀ jù. Ọkùnrin tó bá fẹ́ jẹ́ tó bá fẹ́ nílò síwájú tó
Ṣé ń gbọ́?
Yeah.
Ẹ́
Mo ń gbọ́ bàjẹ́ bàjẹ́.
Tó o ṣó jọ pé